If you ready, ọba tó ń ṣòro fún mi lájú o, mo wá ìyàn o. Bàbá, ìwọ tó ń ṣòro fẹ́ni tí o mọ̀ yìí, mo kó sì ràn fún ọ, ò káre sọ̀rọ̀. Ọba tó ń ṣòro fún mi lájú o, mo wá ìyàn. Ìwọ tó ṣòro, ìwọ tó ń ṣòro fẹ́ni tí o mọ̀ yìí, mo kó sì ràn fún ọ. This is how we do it. Come on, come on, say it. Uh-huh.
Ọlọ́run wa, ẹlẹ́dàá wa, aláàánú wa, adé lọ́dún yìí fún àjọ̀dún tẹ́ ti pàṣẹ fún wa. Ẹni ká máa mú ẹbọ àtinúwá wá fún yín lọ́dọọdún. Adé ní ọdún 2024 yìí. Adé pẹ̀lú inú dídùn, adé pẹ̀lú ọpẹ́ lórí ọkọ, lórí aya, lórí ọmọ, lórí ọmọ ọmọ, lórí ọmọ ọmọ ọmọ, lórí tẹbítará. Adé pẹ̀lú orin, adé pẹ̀lú ijó. Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run ìfẹ́, ẹ jọ̀wọ́ ẹ fi àánú pàdé wa. Ẹ dárí gbogbo àìṣedéédé wa jì wá. Ní abẹ́ májẹ̀mú tuntun, olórí àlùfáà wa ni Jésù Kristi ọmọ Ọlọ́run. Òun ni àwòrán Ọlọ́run àìrí, àkọ́bí nínú gbogbo ẹ̀dá. Nítorí nínú rẹ̀ ni a ti dá ohun gbogbo ní ọ̀run àti lórí ilẹ̀ ayé, àti èyí tí a rí àti èyí tí a kò rí. Nípasẹ̀ rẹ̀ àti fún un ni a ti dá ohun gbogbo. Òun ni aṣíwájú ohun gbogbo. Òun ló fi ẹ̀jẹ̀ rẹ̀ rà wá padà. Òun ló lórí àlùfáà wa. Nípasẹ̀ rẹ̀ la gbé ẹbọ yìí wá. Olúwa, ẹ dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Torí Kristi ọmọ yín tó tú wa sílẹ̀ kúrò nínú òkùnkùn, tó sọ wá di ọmọ Ọlọ́run, tó sọ wá di alábàájogún lọ́dọ̀ yín. Òun náà ló lórí àlùfáà wa. Òun la rọ̀ mọ́. Òun ló ṣáájú wa nínú àjọ̀dún yìí pẹ̀lú ẹ̀mí mímọ́ tó rán sí wa pé kó máa darí wa. A wá pẹ̀lú Kristi ọmọ Ọlọ́run, a wá pẹ̀lú ẹ̀mí mímọ́ tẹ́ fi ránṣẹ́ sí wa. Bàbá wa àtọlọ́run wa, ẹ jọ̀wọ́ ẹ gbà wá. Kẹ́ ẹ gba ẹbọ ọpẹ́ yìí, kẹ́ ẹ gbà á, kẹ́ ẹ gbà á pẹ̀lú inú dídùn, pẹ̀lú ayọ̀. Nítorí pé tí ayé bá ti rí ìmísí yín lára wa, àwọn náà á fẹ́ máa yin Ọlọ́run wa nì. A dúpẹ́ nítorí pé gbogbo ayé rí pé ẹ mí sí wa láti ọdún tó kọjá títí di ọdún yìí. Ẹ jẹ́ ká kábàámọ̀, ẹ jẹ́ ká sìnkú ọmọ, ẹ jẹ́ ká sìnkú àìtọ́jọ́. Olúwa Ọlọ́run Elédùmarè, ṣé bẹ́yìn lẹ̀ ń pèsè fún wa, ṣé bẹ́yìn lẹ̀ ń bọ́ wa, ṣé bẹ́yìn lẹ̀ ń dáàbò bò wá? Olúwa, ẹ gba ọpẹ́ wa, ẹ gba ọpẹ́ wa, ẹ gba ọpẹ́ wa, torí pé ẹ ṣeun, torí pé àánú yín dúró títí láéláé. Bí a ti ń bẹ̀rẹ̀ ètò yìí, ẹ jẹ́ kí ẹ̀mí mímọ́ kó darí wa, kí gbogbo ètò náà kó là lẹ́sẹẹsẹ níwájú yín, kó sì jẹ́ òórùn dídùn ní àjùlé ọ̀run, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Ẹ jẹ́ ká jẹ́wọ́ ìgbàgbọ́ wa. Ẹ máa wí tẹ̀lé mi. Ìjẹ́wọ́ ìgbàgbọ́. Mo gba Ọlọ́run Ọba Olódùmarè gbọ́, Ẹlẹ́dàá ọ̀run òun ayé. Mo gba Jésù Kristi gbọ́, ọmọ rẹ̀ nìkan ṣoṣo, Olúwa wa, ẹni tí a fi ẹ̀mí mímọ́ lóyún, ẹni tí a bí nínú Màríà wúńdíá, ẹni tí ó jìyà lọ́wọ́ Pọ́ńtíù Pílátù, ẹni tí a kàn mọ́ àgbélébùú, Ẹni tí ó kú tí a sì sin, ó sọ̀kalẹ̀ re ipò òkú. Ní ijọ́ kẹta, ó jíǹde kúrò nínú òkú, ó re òkè ọ̀run, ó sì jókòó lọ́wọ́ ọ̀tún Baba Elédùmarè. Níbẹ̀ ni ó ti máa ṣe ìdájọ́ ààyè òun òkú. Mo gba Ẹ̀mí Mímọ́ gbọ́, ìjọ Kristi mímọ́, ìdàpọ̀ àwọn èèyàn mímọ́, ìdáríjì ẹ̀ṣẹ̀, àjíǹde ara nísà òkú àti ìyè tí kò ní pẹ̀kun. Àmín.
Count your blessings, name them one by one. Count your blessings, see what God has done. Count your blessings, name them one by one, and it will surprise you what the Lord has done.
Nígbà tí bí ayé yìí bá yí lù wọ́, tó sì dàbí ẹni pé gbogbo rẹ̀ bí, ká ìbùkún rẹ̀ ṣírò wọn lọ́kọ̀ọ̀kan. Iṣẹ́ Olúwa yóò jẹ́ yanu fún ọ. Àbùkù rẹ̀ ká wọn lọ́kọ̀ọ̀kan. Àbùkù rẹ̀ wọ́n ṣẹ́ lọ́rùn. Àbùkù rẹ̀ ká wọn lọ́kọ̀ọ̀kan. Àbùkù rẹ̀ wá rí iṣẹ́ t'Ọlọ́run ṣe.
Ẹ̀rù àníyàn àwọn kan rẹ̀ lọ́rùn. Iṣẹ́ tá pé ó sì aṣọ́rò fún ọ. Àbùkù rẹ̀ iyèméjì yóò sì fọ́lọ́. Orin ìyìn ni yóò sì gbẹnu rẹ̀ kan.
Àbùkù rẹ̀ ká wọn lọ́kọ̀ọ̀kan. Àbùkù rẹ̀ wọ́n ṣẹ́ lọ́rùn. Àbùkù rẹ̀ ká wọn lọ́kọ̀ọ̀kan. Àbùkù rẹ̀ wá rí iṣẹ́ t'Ọlọ́run ṣe. Tó bá mọ àwọn ọlọ́rọ̀ ayé, ronú ọ̀rọ̀ tí Jésù ti ṣèlérí. Ká ìbùkún rẹ̀ owó kò lè rà wọ́n. Èrè rẹ̀ lọ́run àti ilé rẹ̀ lókè. Àbùkù rẹ̀ ká wọn lọ́kọ̀ọ̀kan. Àbùkù rẹ̀ wọ́n ṣẹ́ lọ́rùn. Àbùkù rẹ̀ ká wọn lọ́kọ̀ọ̀kan. Àbùkù rẹ̀ wá rí iṣẹ́ t'Ọlọ́run ṣe.
Ìbà ọba kọ́dá ayé aṣẹ̀dá ọ̀run o. Ìbà ọba kọ́dá ayé ọba ṣẹ̀dá ọ̀run ni mọ̀rímọ̀rí àlámọ̀ tí mọ̀yàn. Ọba lánàá, ọba lónìí, ọba lọ́jọ́ gbogbo, ọba títí ń bẹ ká tó máa bẹ, ọba tí ó máa wà nígbà tá ò bá ní í sí mọ́. Adé.
Ní túnítúni ni ọ̀mọ̀ràn tí mo yún ìgbín nínú ìkarahun. Gbanigbani tí ń gba láìlára ni mò ń ké sí o. Àdúró tì ní níjọ̀gùn lé ní. Kábíyó màmá ṣe Elédùmarè ọba mi tó tẹ̀rẹ̀ rẹ̀ kárí ayé. Ọba tó tẹ̀rẹ̀ rẹ̀ kárí ayé, tó tẹ̀rẹ̀ rẹ̀ kárí ọ̀run ni. Kábíyèsí o. Kábíyèsí o. Sára rẹ̀ máa rẹ̀ o. Òṣùpá rẹ̀ máa rẹ̀ o. Gbogbo ayé mi, gbogbo ara mi ni wọ́n fi yìn ọ́, sára rẹ̀ máa rẹ̀. Ẹ jẹ́ a dúpẹ́ fọlọ́run ọba. Ẹ jẹ́ a dúpẹ́ fọlọ́run ọba. Ṣọba tó dìrà ẹ̀ tí ò ṣe é tú. Àdìtú Elédùmarè tí ò ṣe é tú o. Ẹ jẹ́ a dúpẹ́ fọlọ́run ọba. Ẹ jẹ́ a dúpẹ́ fọlọ́run ọba. Ẹ jẹ́ a dúpẹ́ fọlọ́run ọba. Ṣọba tó dìrà ẹ̀ tí ò ṣe é tú. Àdìtú Elédùmarè tí ò ṣe é tú o. Ẹ jẹ́ a dúpẹ́ fọlọ́run ọba. Ìbà fákọ̀dá ayé aṣẹ̀dá ọ̀run. Aláàánú tí gbogbo àgbáyé. Àjọkẹ́ ayé la máa ń júbà fún. Àṣàkẹ́ ọ̀run la máa ń ké pè ó. Ẹ jẹ́ a dúpẹ́ fọlọ́run ọba. Ẹ jẹ́ a dúpẹ́ fọlọ́run ọba. Ẹ jẹ́ a dúpẹ́ fọlọ́run ọba. Ṣọba tó dìrà ẹ̀ tí ò ṣe é tú. Àdìtú Elédùmarè tí ò ṣe é tú o. Ẹ jẹ́ a dúpẹ́ fọlọ́run ọba.
Hallelujah! Ẹ jẹ́ ká yin Olúwa lógo, ẹ jẹ́ ká gbé Olúwa ga. Àjọ̀dún ọdọọdún nìyí o, tọ́lọ́run pàṣẹ fún ibodè ìyìn láti máa ṣe pé lẹ́ẹ̀kan lọ́dún ká mú ọpẹ́ àtinúwá wá síwájú Olúwa ní ibodè ìyìn. A ṣe ní ọdún tó kọjá, tẹ bá rántí tí mo jó níwájú yín. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní wàásù ní ṣókí ni o. Àkọlé ìwàásù wa lénìí ni wípé ẹ máa yọ̀, ẹ máa yọ̀. À ń lọ sí orí ìwé Fílípì orí 4 ẹsẹ̀ 4 dé ẹsẹ̀ 7. Ó ní, ẹ máa yọ̀ nínú Olúwa ní ìgbà gbogbo, mo sì tún wí pé ẹ máa yọ̀. Ẹ jẹ́ kí ìpamọ́ra yín di mímọ̀ fún gbogbo ènìyàn. Olúwa ń bẹ nítòsí. Ẹ má ṣe ṣe àníyàn ohunkóhun, ṣùgbọ́n nínú ohun gbogbo nípa àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ìdúpẹ́, ẹ máa fi ìbéèrè yín hàn fún Ọlọ́run. Àti àlàáfíà Ọlọ́run tí ó ju ìmòye gbogbo lọ yóò pa ọkàn àti èrò yín mọ́ nínú Kristi. Ọ̀rọ̀ ńlá lẹ gbọ́ yẹn o. Paul ń sọ fún wa pé a ò nídìí láti máa ba ọkàn jẹ́. Ẹ jẹ́ kí n tún wá fún yín ní ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run kan sí ká tó ṣe wàásù ẹ̀ ní ṣókí. Tá bá lọ sínú ìwé Nehemiah orí 8 ẹsẹ̀ 10, ó sọ fún wa pé Nehemiah wípé ẹ lọ kí ẹ gbádùn oúnjẹ tí ẹ yàn láyọ̀, kí ẹ sì mu ohun dídùn, kí ẹ sì mú díẹ̀ ránṣẹ́ sí àwọn tí kò ní. Ọjọ́ yìí mímọ́ ni fún Olúwa. Ẹ má ṣe ìbànújẹ́ rárá o, nítorí ayọ̀ Olúwa ni agbára yín. Tí mo fẹ́ ká rántí, ká dẹ̀ máa rántí lójoojúmọ́ ni pé ayọ̀ Olúwa ni agbára wa. Tí ọ̀tá bá rí ọ̀nà láti ba ọmọ Ọlọ́run nínú jẹ́, ọmọ Ọlọ́run ti Ó ti já sí kòtò nìyẹn. Ṣùgbọ́n tí a ò bá jẹ́ kí ìhàlẹ̀ ọ̀tá kó borí ẹ̀mí wa, tá à ń yọ̀ nínú ayọ̀ yẹn ni agbára ti ń wá. Ká máa ka ìbùkún wa, ká lè má dá Ọlọ́run lẹ́jọ́ fún ohun tí ò kì í ṣe ẹ̀bi Ọlọ́run. Tá a bá ń ka ìbùkún wa, à á mọ̀ wípé ohun tí Ọlọ́run ṣe fún wa ó ju àwọn nǹkan tí à ń retí pé kó ṣe. Ń tàdé ń retí kó ṣe, ó máa ṣe é. Ohun mẹ́ta ni mo fẹ́ mú jáde, ṣùgbọ́n kó tó dìgbà yẹn, jẹ́ ká tún gbádùn ẹsẹ̀ ọ̀rọ̀ kan sí nínú ìwé mímọ́. Ìyá tó bí mi wá sáyé, ó tẹ nǹkan kan mọ́ mi létí. Nígbà tí mo kéré, wọ́n máa ń sọ fún mi pé "The joy of the Lord is your strength." Yes, àti kà yẹn. Ṣùgbọ́n Bíbélì tún sọ nínú ìwé Ecclesiastes orí 11 ẹsẹ̀ 9 wípé "Rejoice in thy youth." Màmá mi máa ń sọ fún mi, "Máa yọ̀ nígbà èwe rẹ." Màmá tẹ̀ mọ́ mi létí tó jẹ́ pé ó ti wá di nǹkan tí mo fi sọ́kàn dàgbà. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, èmi náà tí mo ti fi lé àwọn ọmọ mi lọ́wọ́, àwọn náà tó fi lé àwọn ọmọ wọn lọ́wọ́ pé ẹ má ṣe bànújẹ́, ẹ máa yọ̀ nígbà gbogbo, torí ayọ̀ ní ti ọmọ Ọlọ́run. Láolú Gbẹ́njọ́ tó bá wa kọrin, ariwo ayọ̀ ló fi ṣe àkọlé orin ẹ̀. Orin inú ìwé mímọ́ ta kọ, ó ní ká ka ìbùkún wa ká lè máa yọ̀ nínú Olúwa. Bíbélì fúnra ẹ̀ sọ fún wa wípé ká máa yọ̀ ṣáá ní pé ayọ̀ Olúwa òun ni agbára wa. Mo wá fẹ́ sọ nǹkan mẹ́ta ní ṣókí lórí ọ̀rọ̀ Ọlọ́run tá a ti sọ. Ṣé ẹ mọ̀ pé Yorùbá máa ń sọ nǹkan kan wípé àkúnlẹ̀ èèyàn làdáyé bá? Mo fẹ́ ṣàlàyé ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, torí pé àwọn kan máa ń gbàgbé pé kán má dá Ọlọ́run lẹ́jọ́. Ìdí mẹ́ta pàtàkì ni mo fẹ́ fún yín báyìí tẹ́ ẹ̀ fi ní láti máa bá Ọlọ́run rojọ́ pé kí ní dé tẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí mi, kí ní dé títàn ṣẹlẹ̀ sí mi, àbí kẹ́ máa bínú pé Ọlọ́run gba èṣù láàyè. Ọlọ́run kì í gba èṣù láàyè. Ní tó máa ń ṣẹlẹ̀ tá máa ń gbàgbé ni wípé Yorùbá sọ pé àkúnlẹ̀ èèyàn làdáyé bá. A sì ti kà á náà nínú àwọn ìwé àwọn science tó ń ṣe research sí afterlife àti before life náà, pé ká tó wá sí ayé yìí, àwọn counselors ọ̀run wọ́n máa ń pè wá jókòó láti bá wa ṣe àlàyé lórí bá ṣe fẹ́ wá sáyé o, wípé ayé tẹ̀ ń lọ yìí o, nǹkan báyìí lẹ̀ ń lọ ṣe lọ́tẹ̀ yìí, báyìí báyìí ni, báyìí báyìí ni, báyìí báyìí ni. Àwa náà ti gbà àti ṣe kí wọ́n ti ń pè é, agreement, àti fi fọwọ́sowọ́pọ̀ sórí ọ̀rọ̀ yẹn ká tó wá sáyé. Ọ̀pọ̀lọpọ̀ máa ń gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ máa ń gbàgbé pé àkúnlẹ̀yàn làdáyé bá. Ó ní Yorùbá ṣe máa ń, wọ́n máa ń ṣe ìṣẹ̀ǹbáyé ọmọ pé ọmọ yìí o, ẹsẹ̀ wo ló gbé wá sáyé, a ṣe yẹn mọ́. Ṣùgbọ́n mo fẹ́ ká máa rántí wípé a ní àkọọ́lẹ̀ lọ́run ká tó wá sáyé. There's a theme with which we came to this life, and we have to follow that theme, and we cannot be blaming God. Ọ̀nà kejì ni wípé, ṣé ẹ mọ̀ pé a máa ń gbàgbé wípé Ọlọ́run ti fún wa ní free will, ìyẹn ni pé a lè ṣe ìfẹ́ ọkàn wa. Not only pé Ọlọ́run fún wa ní pé a lè ṣe ìfẹ́ ọkàn wa, Ọlọ́run tún wá fi òfin mú ara ẹ̀ wípé tá a bá ń ṣe ìfẹ́ inú wa, kò ní dá wa dúró. Torí náà ló fi jẹ́ wípé kálukú ló máa pinnu nínú ọkàn ẹ̀ nǹkan tó fẹ́ ṣe. Ọlọ́run dẹ̀ ní dá dúró, ó máa gbà láyè. Nǹkan tó pinnu nìyẹn. Ok, so ìgbà tó bá ríbi tó já sí ló máa mọ̀ pé bóyá tó bá tún ní àyè míì, wàá yan nǹkan míì, àbí pé ìdí ibi yẹn ló fẹ́ wà. Àwọn tó ń pè ní àwọn ọmọ èṣù ní pé àwọn ti pinnu nínú ọkàn wọn pé nǹkan tó máa máa yàn ní àìdáa. Ṣùgbọ́n àwa ọmọ Ọlọ́run ni wá. A ní láti rántí wípé Ọlọ́run kò ní dá wa lẹ́kun láti má ṣe ìfẹ́ inú wa. A ní láti wá máa gbàdúrà pé Olúwa, jẹ́ kí ìfẹ́ nǹkan tí mo pinnu lọ́kàn mi, ìfẹ́ ọkàn mi, jẹ́ kó bá ti èrò yín mu. Tá a bá ti lè ṣe yẹn, àní máa máa dá Ọlọ́run lẹ́jọ́.
Àti ẹ̀ní máa já sí kòtò pàápàá tá a bá ti jẹ́ kí ìfẹ́ ọkàn wa kó bá ti èrò Ọlọ́run mu. Ìkẹta ni pé a ní láti máa rántí pé ayọ̀ Olúwa ni agbára wa. Tí a bá ń banú jẹ́, kò sí èrè ńbẹ̀. Màmá mi tún máa ń sọ nǹkan kan fún mi, Yorùbá náà ló máa ń sọ pé tinú òun la fi ń wé tilẹ̀. It's what's in you. Ó ní according to the power that works in you. Is nǹkan tó wà nínú ẹ, òun ló máa fi gbé ẹrù tó wà nílẹ̀. Tó o bá ní ọ̀rọ̀ Ọlọ́run sínú, tó o bá ní ayọ̀ Ọlọ́run sínú, kò sí agbára. Torí náà ká má gbàgbé pé a ní láti máa jẹ ọ̀rọ̀ Ọlọ́run bí ẹni tó ń jẹ oúnjẹ. A ní láti jẹ́ kí ayọ̀ Ọlọ́run kó kún inú ọkàn wa nígbà gbogbo. Ayọ̀ yìí ni agbára wa. Èrò mi ni pé bí mo ti ń sọ̀rọ̀ bí akólòlò yìí, Ẹ̀mí Mímọ́ á là yé ẹ̀yin olùgbọ́ mi ju bí mo ṣe lè láyé yín. Wípé ayọ̀ Ọlọ́run ni agbára wa. Paul dẹ̀ sọ fún wa pé ká máa yọ̀. Ó lóun tún sọ lẹ́ẹ̀kan sí pé ẹ máa yọ̀ nínú Olúwa. Kí la tún fẹ́? Kí ló tún fẹ́? Kí la tún fẹ́ sọ jù yẹn lọ? Ẹ máa yọ̀ nínú Olúwa. Kó tó sọ yẹn, ó ní nǹkan tó ti rí pé ayọ̀ yìí ní agbára. Ọ̀tá ò ní sorí wa kodò. Ọ̀tá ò ní bayọ̀ wa jẹ́ o. Ọ̀tá ò ní wá fi ìbànújẹ́ gba ayọ̀ lọ́wọ́ wa o. Ẹ̀yin olùgbọ́ mi, bó ti wù kó le tó, ẹ rántí pé gbogbo agbára ó ń bẹ lọ́wọ́ Ọlọ́run tá à ń sìn. Torí náà ẹ máa yọ̀ nínú Olúwa ní ìgbà gbogbo. Ọ̀rọ̀ mi kò ju báyìí lọ lọ́tẹ̀ yìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní jó, ká bẹ̀rẹ̀ sí ní yọ̀ níwájú Olúwa báyìí, torí pé ayọ̀ Olúwa ní agbára wa. Ẹ ṣé, mo dúpẹ́ ẹ̀yin olùgbọ́ mi, ìbùkún ni fún yín o, ayọ̀ ni fún yín lórúkọ Jésù.
Ayé mi bọlá fún ọ, Jésù. Ẹ̀mí mi fògo fún ọ, Jésù. Ayé mi bọlá fún ọ, Jésù. Ẹ̀mí mi fògo fún ọ, Jésù. Ọba tó ní mí yé,
Ọba tó ní mí tó dá mi tó mọ̀ mí o.
Ọba tó ní mí yé,
Ọba tó ní mí tó dá mi tó mọ̀ mí o.
Ọba tó ní mí,
Ọba tó ní mí tó dá mi tó mọ̀ mí o.
Ọba tó ní mí yé.
Ọba tó ní mí tó dá mi tó mọ̀ mí o.
Thank you, Father. In Jesus' mighty name we worship. Ṣé ti ready láti gbé body? Mọ́mí, ó yá sọ wípé ènìyàn ṣe bí Ọlọ́run ọba. Wọ́n ní kò lè pọ̀ sí i. Àmọ́ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, bàbá bá mi ṣe. Wọ́n ní bí ó ti àwọn wípé kò lè pọ̀ sí i. Àmọ́ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, bàbá kí ló ṣe? Wọ́n ní Ọlọ́run Wútẹ́.
Wọ́n ní kò sáyé lókè. Ó wáyé fún mi lókè. Ó kọ́kọ́ mọ́lẹ̀ lẹ́bí. Ìyanu lórúkọ rẹ̀.
Wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún mi lókè. Ó gbogbo mọ́lẹ̀ mi, ìyanu lórúkọ rẹ̀. Wọ́n ní kò sáyé lókè.
Ó wáyé fún mi lókè.
Ọlọ́run.
Ó kọ́kọ́ mọ́lẹ̀ lẹ́bí. Ìyanu lórúkọ rẹ̀.
Ó yá náwó ẹ sókè sáré sọ pé mò ń wá rí fún ọ ọlọ́lá. Ìmọ́lẹ̀ tó tàn sínú òkun mi, ògo ni forúkọ rẹ. Lẹ́yìn rẹ lélelele
Lẹ́yìn rẹ̀
kò sí òòlù,
kò sí o.
Ìwọ nìkan ni
Ìwọ nìkan ni ọba.
Ọlọ́run. Mo wá rí Fún ọ. Ọba ọba tó ń ṣoore fún ni Ọlọ́run mi ò. Ìwọ ìwọ ló ń ṣoore fẹ́ni tí Ọlọ́run mi ò. Ó yá sọ pé mo rọ́wọ́ rẹ̀ láyé mi. Mo rí o, mo rí o, mo rí iṣẹ́ rẹ̀ láyé mi. Ọlọ́run o, mo rí o. Bí mo tilẹ̀ kéré, kò fàánú. Ọlọ́run ṣàmùsùn. Ọlọ́run ṣàmùsùn ṣe. Ọlọ́run ó yá nawọ́ ẹ sókè sọ pé ẹ̀yin ni Olúwa. Jèhófà, ẹ̀yin ni Olúwa. Ọlọ́run ṣàmùsùn ṣe.
Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa.
Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa. Ọlọ́run ṣàmùsùn ṣe o.
Ẹ̀yin ni Olúwa,
Ọlọ́run ṣàmùsùn ṣe.
ẹ̀yin ni Olúwa, ọba wa.
Bóyá mélòó mo lè kà nínú oore rẹ bàbá mi. Ẹ̀yin ni Olúwa, Ọlọ́run ṣàmùsùn ṣe.
Ẹ̀yin ni Olúwa,
Jèhófà.
ẹ̀yin ni Olúwa, ọba wa.
Bóyá mélòó mo lè kà nínú oore rẹ bàbá mi o. Ẹ̀yin ni Olúwa, Ọlọ́run ṣàmùsùn.
Bàbá ìmọ́lẹ̀, alágbára láyé, alágbára lọ́run, ọba tó ń fi kíkú òjò fọhùn, tó ń fi sísán àrá jẹ́wọ́ agbára. Àwa ọmọ yín ti jó àti yọ̀ níwájú yín, a ti mú ọpẹ́ àti ẹ̀jẹ̀ wa wá ní ọdún 2024. Ǹjẹ́ nísinsìnyí àwa ń bẹ̀ yín yí pé kẹ́ ẹ jẹ́ kí ìbùkún yín kó sẹ̀ sí orí wa gẹ́gẹ́ bí ìrì, kẹ́ ẹ jẹ́ kí aṣọ àánú yín kó bò wá bí aṣọ. Ẹ jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù kó jẹ́ ìṣẹ́gun wa. Ẹ fi iná ẹ̀mí mímọ́ yí wa ká. Ẹ jẹ́ ká máa jó ká máa yọ̀ níwájú yín nígbà gbogbo. Ẹ jẹ́ kí ìdùnnú ìgbàlà wa kó máa pọ̀ sí i. Olúwa Ọlọ́run wa, à ń gbé yín ga, à ń yìn yín, à ń jẹ́wọ́ agbára yín. Ẹ má jẹ́ kí èṣù kó borí wa. Ẹ fún wa ní ìṣẹ́gun ní gbogbo ọ̀nà, ká lè máa yìn yín, ká lè máa gbé yín ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Èṣù fẹ́ tẹ́, òun dáná ọ̀rọ̀, òun lépa mi, kò mọ̀ pé mo lólúwa. Ìbẹ̀rẹ̀ ayé ni mo ti bólúwa dúró. Ìjì kì í jà kọ́dọ̀ mi inú àgbọ̀nù. Ogun ayé kan kò lè borí ọkàn mi. Èṣù wá mi títí ó wá mi délé onífá. Ó délé oníṣègùn, ó fẹ́ morísun agbára. Agbára tí mo ní kì í sunkún rárá. Agbára ọ̀rọ̀ ọ̀rọ̀ la fi dálé ayé. Lẹ́yìn ọ̀rọ̀ yìí kò sóhun tí a dá. Ṣebí ọ̀rọ̀ yẹn ló wà látètè kọ́ṣe. Èyí tó ń bẹ ló ń bẹ pẹ̀lú Ọlọ́run. Ṣebí Ọlọ́run ṣáni ọ̀rọ̀ náà tí mo gbójúlé, tó dá mi lójú, tí mo fi mọ̀ pé bẹ́yìn bá forí sàpáta ọjọ́ ọkú rẹ̀ ló pé. Èṣù ti tẹ́ o.
Ó ti tẹ́.
Nínú ilé mi o.
Ó ti tẹ́.
Lórí ọmọ mi o.
Ó ti tẹ́.
Níbùjókòó mi o.
Ó ti tẹ́.
Níbi iṣẹ́ wa o.
Ó ti tẹ́.
Nínú ẹgbẹ́ wa o.
Ó ti tẹ́.
Nínú ìjọ Ọlọ́run o.
Ó ti tẹ́.
Ẹ bá mi wí fún.
Ẹ bá mi wí fèṣù pé ó ti tẹ́.
Èmi
Ó ti daṣẹ́gun nínú Olúwa. Ẹ bá mi wí fèṣù pé ó ti tẹ́. Ẹni tó ń gbénú mi ju gbogbo ayé lọ.
Èṣù ti tẹ́ o.
Ó ti tẹ́.
Àbí kò ì tẹ́ ni o.
Ó ti tẹ́.
Kí lẹ wí ẹ̀yin ọkùnrin o.
Ó ti tẹ́.
Kí lẹ wí ẹ̀yin obìnrin o.
Ó ti tẹ́.
Ẹ̀yin ọmọdé ńkọ́ o.
Ó ti tẹ́.
Èṣù ti tẹ́ o.
Ó ti tẹ́.
Ẹ bá mi wí fún.
Ẹ bá mi wí fèṣù pé ó ti tẹ́.
Èmi
Mo ti daṣẹ́gun